Ọlọ́run yìí, ìdáǹdè wà ń bẹ̀, ìtúsílẹ̀ wà ń bẹ̀, ògo wà ń bẹ̀, sísọ àgànlọ́mọ wà ń bẹ̀, nínú ọ̀rọ̀ yìí ó wà ń bẹ̀. Ọlọ́run ìgbà yẹn ni kò change, kò sí tenure fún Ọlọ́run. Kì í ṣe Ọlọ́run 4 years, 8 years, 20 years, term one, term two kọ́. Òun ni ancient God, òun ló wà bẹ́ẹ̀ nísìnyí, òun ni ó sì máa wà bẹ́ẹ̀ láíláí. Ìtí òde yáwó yẹn ni ẹ ti gbàgbé ní sà. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀. Olúwa ní wá lọ fẹ́ aṣẹ́wó, ṣáà lè ṣe a lè rú ẹ̀ nísìnyí.
Tana Olúwa sọ yẹn fún nínú Bíbélì?
Olúwa sì fún Hósíà pé lọ fẹ́ àgbèrè obìnrin kan fún ara rẹ̀.
But why now?
Torí Olúwa wí, ó jìyìn rẹ̀. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, màá jíyìn ohun tí mo sọ yìí. Ìwọ ni kò súnmọ́ Ọlọ́run. Má fi kọ́là wò wá, má fi ọ̀pá ọwọ́ wa wò wá, má fi white tá à ń wọ̀ wò wá. Jẹ́ kí Ọlọ́run fúnra ẹ̀ ò minister sí ẹ. Jẹ́ kí Ọlọ́run kó sọ fún ẹ pé ẹni ní kò rí ààrẹ tí mo kó lẹ́tà rẹ rán wa. Ohunkóhun tí wòlíì bá sọ fún ọ àbí tó bá ní kó o ṣe, o gbọ́dọ̀ wà convinced in your spirit.
Kó fi ẹ̀mí dán ẹ̀mí wò.
Má máa ní àwọn wòlíì mi ní wòlíì ẹni oníkó lọ pọmọ rẹ, wòlíì ẹni oníkó lọ yàlè lé ọkọ rẹ lórí, wòlíì ẹni oníkó lọ gbọmọ bàfọ́sùn, wòlíì ẹni oníkó lọ rìnrìn àrè. Irọ́ o. Bó ti wù kó o ní gbogbo ẹ̀ tó, kó o lọ́kọ, kó o ní mọ́tò, kó o nílé, bó o bá sọ̀rọ̀ nù, ò gbé.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń wo gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń láǹfààní láti máa wo ìkànnì Yorùbá Gidi TV. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Olúdáyé, Olúdá ọ̀run, ọba tó ní gbogbo ohun gbogbo níkàáwọ́. Ìbà, ìyìn àti ògo fún orúkọ rẹ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV ilẹ̀ ń láǹfààní àti wò. Lónìí, a fẹ́ tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí àwọn nǹkan kan tó yẹ kí gbogbo èèyàn mọ̀ nípa àwọn wòlíì. Àwọn wo gan-an ni wòlíì? Lónìí, mo wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run kan. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe, olóòtú.
Ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn tó ń wá.
Orúkọ mi ni Wòlíì Ọ̀mọ̀wé Tósìn Ọ̀dẹ́yẹmí, tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Fàyègbàmí.
Bàbá Fàyègbàmí ti ìjọ The Chosen Family. Ó wù mí láti béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín tó ní nǹkan ṣe pẹ̀lú àwọn wòlíì.
Prophetic Ministry
Níwọ̀n ìgbà tẹ́yìn náà sì ti jẹ́ wòlíì, mo rò pé mo lè tẹ̀síwájú láti máa béèrè àwọn ìbéèrè náà.
Bẹ́ẹ̀ni.
Àwọn wo gan ni wòlíì?
Ìbéèrè ńlá nìyẹn o.
Báwo ni wòlíì, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Wòlíì, èmi a máa pè wọ́n ní lọ wò wá.
Lọ wò wá.
Torí kò mọ tí ó bà bọ́ kíní kan ò yá àwọn ọmọ èèyàn, àwọn ọmọ ẹ̀dá ènìyàn. Wòlíì pé oríṣiríṣi, ó fẹ́ tó 15 tí n bá rí ọ̀fẹ́ máa kà bí mẹ́jọ àbí mẹ́sàn-án. Gbogbo tá a bá pè ń wòlíì, A máa expect pé kán ṣe àwọn nǹkan kan ọ̀nà láì mọ̀ unknown to us pé ọ̀tọ̀ọ̀tọ̀ ní yàrá tí wòlíì kankan dì mú. A ní wòlíì àríran.
Ok, oríṣi àwọn wòlíì tó wà.
Oríṣi A ní wòlíì alásọtẹ́lẹ̀, a ní wòlíì aláṣẹ, a ní wòlíì oníwàásù, a ní wòlíì aládùúà, a ní wòlíì olórin, a ní wòlíì obìnrin, a ní wọn bẹ́ẹ̀ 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 tí Bíbélì dẹ̀ fìdí rẹ̀ múlẹ̀.
Ok.
Mo máa ń sọ fáwọn èèyàn pé má bá wọn sọ o pé aládùúà lọ̀gá àríran, má bá wọn sọ láyé. Aládùúà lọ̀gá àríran èké. Bẹ́ẹ̀ ni sà, aládùúà lọ̀gá àríran èké. Ṣùgbọ́n ẹ gbọ́ mi sà, aládùúà kọ́ lọ̀gá àríran, torí ọ̀pọ̀lọpọ̀ ní inú ìran ni ó ti mú solution jáde. Nínú ìwé Samuel kejì chapter 24 verse 11, ó ní Dáfídì sì dìde ní òwúrọ̀, ọ̀rọ̀ Olúwa sì tọ̀ Gáàdì wòlíì wá, aríran Dáfídì. So Dáfídì gan ní aríran. Àwọn wòlíì kan wà sà, aríran ni wọ́n. Má bá wọn sọ pé àwọn wòlíì wo tó bá ti débi wòlíì sà. Mo kíyèsí nǹkan kan sà, ẹ̀kọ́ ó ti borí iṣẹ́ ìyanu mọ́lẹ̀. Mi ìmọ̀ bí àìkọ́ tó sọ yí olóòtú, ẹ̀kọ́ ó ti borí iṣẹ́ ìyanu mọ́lẹ̀. Mo lọ sọ arákùnrin kan, ó wá mọ́tò ẹ̀, wọ́n jí mọ́tò ẹ̀ lọ. Ó bá lọ bá wòlíì, olóhùn lọ police station. Wòlíì ní mọ́tò police station, ṣé o lè rí 21,000 lọ́nà mẹ́rin? Ó lóun lè rí. Ó yá, lọ ìlú ìkíní, ẹni fọgá tó bá kọ́kọ́ rí fún 21,000 lọ́fẹ̀ẹ́. Lọ ìlú kejì, lọ ìlú kẹta, lọ ìlú kẹrin, kò dá níbẹ̀. Ó dé ìlú kìíní, ó ṣe bẹ́ẹ̀. Ó dé ìlú kejì, ó ṣe bẹ́ẹ̀. Ó dé ìlú kẹta báyìí, ló mọ́tò ẹ̀ lọ́kàn. Ìgbàgbọ́ wa ti pín yẹ́lẹyẹ̀lẹ. Òun ni ò jẹ́ kí ìran dàbí ìrànlọ́wọ́ fún ayé àwọn èèyàn mọ́. Orí wòlíì àríran ni mo wà, màá sọ dáadáa sà. Nígbà tó wá débẹ̀, mọ́tò òun rèé, àwọn èèyàn fọgábá ní mọ́tò gbó, àwọn mẹ́ta kan ló gbé wá lánàá, òun ò dẹ̀ rí wọn. Bóun ṣe ń pọ́ táyà ní táyà ń jò. Àwọn kan ò gbà pé ṣé ìyanu ṣì wà mọ́, ó dẹ̀ ṣì wà sà. Ní ilé nínú iṣẹ́ ìránṣẹ́ wa, ọmọ kan wà tó máa ń pè ní Táìmù. Táìmù lórúkọ rẹ̀. Ẹ mọ nísìn, ìgbà tíyàwó ìyá rẹ̀ ń bẹnu oyún, mo sọ ọjọ́ tí ó bímọ, mo sọ àkókò tí ó bímọ, mo sọ táìmù tó máa bímọ. Táìmù yẹn ò dẹ̀ lé ìṣẹ́jú kan. Òun la fi pọ̀ ọmọ yẹn ní Táìmù.
Ọlọ́run lágbára.
Ìyanu sì wà, àwọn arìnrìn wà nù wòlíì. Má bá wọn sọ pé "Ah, kò sí wòlíì, irọ́ ni wọ́n ẹ irọ́ o." Má torí ipò dọ́dọ̀ wòlíì kan ó gba ẹ. Mo ṣe research kan sà, àwọn tí ogun máa ń pa làwọn mi ò lọ́bì kankan mọ́. Mo ti lọ lọ lọ, ó ti sún mi sóde àfọ, mi ò lọ ẹ náà. Wòlíì alásọ̀tọ̀ lẹ́ wà sà. Ìwé àwọn ọba kejì orí kẹrin, ó ní ọmọbìnrin kan, ọmọ wòlíì ni, ó tún wá fẹ́ wòlíì, ṣùgbọ́n ọkọ rẹ̀ ti kú. Àwọn tó jẹ́ ń gbèsè, wọ́n fi wá kó àwọn ọmọ rẹ̀ ní ẹrú. Ó wá lọ sábà wòlíì, kò gbàdúrà. Ẹ gẹ́tì mi sà.
Àgbọ́yé.
Ẹlòmíì orí àdúà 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 ló máa dúró sí. Ó wá dọ̀ wòlíì, wòlíì ní kí ló ní? Ó lóun ní òróró. Ìtumọ̀ rẹ̀ ni pé solutions sí problem ẹ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ẹni tó máa rí ni ò tí ì bá pàdé. Olóòtú, ẹ̀ gẹ́ẹ̀tì mi sà.
Àgbọ́yé.
Ìyìn tó nílò ń bẹ lọ́wọ́ rẹ̀, ẹni tí ó ràn ẹ́ lọ́wọ́ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ìyìn tó ṣe tẹ́ fi pàdé ló tí ì ṣe. Àwọn ó ní ìyìn tó lọ yá ìkòkò, ìgbà tí ìkòkò tó tán sà ní òróró tó dá, òróró ẹyọ kan. Má ní ò sí yanu. Mo dẹ̀ kíyèsí sà, orí wòlíì tó lẹ́bọ̀ wa, mo ká gbé níbi pé orí àpáta rẹ̀ Mósè ní àwọn ẹsẹ̀ nìyà ibi tó kó wa ní rè, Exodus 3 and 5, Mara rè omi yìí kóró. Olúwa ní kò sí wàhálà, wo igi ọ̀kan o, lọ gé e, ó yà jù sínú ẹ̀. Mo lè sọ fún yín sà pé èèyàn lo kọ́là, ìyẹn ò túmọ̀ kí n ṣe wòlíì. Àwọn kan wòlíì òun kọ́là ni wọ́n. Aláwọn bàbá bàbá tó bá ti ń sọ báyìí, wọn lẹ́nìkan wà bí, á sì máa ṣe bẹ́ẹ̀. Báyìí ni Olúwa wí, á sì máa ṣe bẹ́ẹ̀. Ó sì gé igi, ó sì sọ ní omi. Ok, àáké aṣáàká ń gbé nìsà, àáké wọnú omi. Ẹ gẹ́ẹ̀tì ni sà. Now mo lè sọ fún yín for free, solution láti ọ̀dọ̀ wòlíì Kò kì í make sense. Every time tó bá pàdé wòlíì, a prophet will tell you nonsense. Inú nonsense ni senses wà. Orí wòlíì mo wà.
Ẹni àáké jábọ́ sómi.
Àáké jábọ́ sómi, igi náà jù sínú omi, irin sì fò síta. Ibi tí mo ń lọ rèé, àdúrà dáa, èmi gan aládùúà ni mí, ṣùgbọ́n ẹ gbà mí gbọ́ sà, níbi tí ò bá sí wòlíì, Bíbélì sọ nínú ìwé Hósíà 12:13, ó nípasẹ̀ wòlíì kan a mú Ísírẹ́lì jáde, kì í ṣe nípasẹ̀ àdúrà nìkan. Ó lè dá òkè gùn, wòlíì lọ wò wá. Wòlíì alásọtẹ́lẹ̀. Ẹ sà, ẹ jẹ́ n sọ fún yín sà, nínú ìbéèrè yín sà, màá jẹ́ kó yín pé ẹlòmíì kì í ṣe wòlíì, ṣùgbọ́n tó bá ti sọ̀rọ̀ àṣẹ, wọ́n ta òró wòlíì fún, kò lo ọ̀pá, bọ̀ tó bá sọ̀rọ̀ àṣẹ. Ṣé ẹ gbọ́ mi sà?
Àgbọ́yé sà.
Mò ń sọ̀rọ̀ nípa wòlíì náà. Wòlíì aládùúrà wà. Ẹ̀sìkáyà, Bíbélì ní ó ṣe àìsàn dé ojú ikú. Ọlọ́run rán wòlíì Àìsáyà sí, ó wà ní Àìsáyà 38 verse 1. Ọlọ́run rán wòlíì Àìsáyà sí pé lọ sọ fún o pé àìsàn tó ń ṣe yìí o, ó máa kú. Àìsáyà wòlíì, Ẹ̀sìkáyà wòlíì. Ẹ̀sìkáyà ò lè bá jiyàn, ó bẹ̀rẹ̀ sí ń gbàdúrà, ó bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Olúwa ní ó dà, kò sí wàhálà. Olúwa ò bá Ẹ̀sìkáyà sọ̀rọ̀, ó padà lọ bá Ìsáyà sọ̀rọ̀. Àìsáyà ló padà wá bá Ẹ̀sìkáyà pé Olúwa ló ti gbàdúrà bí yìí tó gbà yẹn, òun ti gbọ́, òun fi 15 years òun fi kún ọdún rẹ̀, àwọn ọmọ rẹ̀ yóò bẹ yóò fèsì ẹ̀. Wòlíì Ẹ̀sìkáyà, ẹni pé ó fi àdúrà ó fi rẹ́. God bless you, sir. Ẹni bá pàdé wòlíì Ẹ̀sìkáyà tó ń retí ìran, mistake ló ṣe. Kò yẹ ìsà. Ẹni bá pàdé wòlíì Ẹ̀sìkáyà tó ń retí ìsọtẹ́lẹ̀, mistake ló ṣe. Ọ̀tọ̀ ní aríran, ọ̀tọ̀ ló ní ìsọtẹ́lẹ̀, ọ̀tọ̀ ní aládùúà. Wòlíì olórin wà. Bíbélì wípé Olúwa ní Dáfídì wòlíì mi, a sì máa kọrin, a sì máa tẹ dùrù, a sì máa tẹ dùrù, inú Ọlọ́run àti àjẹrí o, a sì máa dùn. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀, a ní wòlíì aláṣẹ, àwọn yẹn ló le jù sà. Mò ń fọ́ wòlíì ní sà.
Oríṣiríṣi
Bẹ́ẹ̀ ni sà. Àwọn yẹn ló le jù sà, torí mo ṣe research sà, mo discover pé àwọn wòlíì mo má bá wọn sọ o pé ẹni máa dáṣọ fún ní tọrùn ẹ̀ lákọ̀ọ́kọ́ wò, àwọn kan ò láṣọ lọ́rùn, ó lè dáṣọ fún ẹ lọ́rùn. Bàbá kan fẹ́ dárúkọ wọn sà, wòlíì àgbáyé ni wọ́n, kò sẹ́ni tí ò mọ̀ wọ́n. Bí mo ṣe ń sọ yìí, àwọn tó wà ń bí a máa rántí. Bàbá ò ríran, ọdún kan dẹ̀ ń wàásù, wọ́n yá oògùn báyìí ẹ́, àwọn afọ́jú sì gba oògùn, wọ́n sì ríran. Ẹ gẹ́ẹ̀tì mi sà, agbára bíi tàtijọ́. Bàbá ò ríran, ṣùgbọ́n wọ́n ń wàásù, wọ́n wá kán oògùn wọn báyìí, oògùn yẹn dẹ̀ kan ojú àwọn tí ó fọ́, wọ́n dẹ̀ ríran. Tí bàbá dẹ̀ fi kúrò láyé, bàbá ò ríran. Wòlíì aláṣẹ, yẹsà, Bíbélì sọ wípé wòlíì ìjà ni wá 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 wá, mo ní ọmọ ìgbà òsè lọgbà ẹ̀tẹ́ námà nìyẹn yóò lẹ̀ mọ́ ẹ àti irú àwọn ọmọ rẹ. Bíbélì tí ẹ fi yé mi nígbà tí Èlíjà pé Áhábù, ó ní ó kọ́kọ́ sọ ní First King chapter 17 verse 1, ó ní òjò kì yóò rọ̀, bẹ́ẹ̀ ni ìrì kì yóò sẹ̀, kì í ṣe Olúwa ló sọ o, bí kò ṣe bí èmi wòlíì. Oh my God, First King 17. Mo ń sọ̀rọ̀ wòlíì torí pé ọ̀pọ̀lọpọ̀ ní ò understand ẹ̀. Ó ní Èlíjà ará Tísbì láti inú àwọn olùgbé Gíleádì wí fún Áhábù pé bí Olúwa Ọlọ́run ti wà níwájú ẹni tí èmi dúró, kì yóò sí ìrì tàbí òjò ní ọdún wọ̀nyí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. Kì í ṣe pé Olúwa wí, èmi mo sọ, mo tó àṣẹ pa.
Pé agbára àṣeyàn Ọlọ́run ti gbé wo àwọn kan.
Àwọn aláṣẹ, wòlíì aláṣẹ ni wọ́n sà. Àwọn yẹn ò ní sọ pé "Father, we thank you." Wọ́n máa sọ ọ́, á dẹ̀ ṣẹ. Ngbòde chapter 18, First King 18, 41 to 46. Mo ka Bíbélì sà, nígbà tó tó time tó jò máa fẹ́ràn tó ní mo gbá research, mo rí pé àwọn wòlíì aláṣẹ, ohun tó bá sọ, wọn kì í lè yí padà. Ó máa ń take wọn ní extra time láti lè fàdúrà yí padà. Ó ní òjò nírọ̀, ìrì oníṣẹ́. Nígbà tó wọ́n fẹ́ kójò máa rọ̀, Bíbélì sọ pé ó sì mú orí rẹ̀ sí abẹ́ eékún rẹ̀ méjèèjì. Ó ní láti, he went extra mile kójò òun tó rọ̀. Wòlíì aláṣẹ.
Nígbà tí ó pé òjò ò ní rọ̀, ó kàn fẹnu sọ.
Ó kọ̀, God bless you, sir. Ó sọ torí yẹn carry weight. Assignment wọn ni àṣẹ.
Ìgbà tó wọ́n fẹ́ kójò rọ̀,
Nígbà yẹn kójò rọ̀ padà, wọ́n fẹ́ Withdraw àṣẹ, ó di wàhálà.
ṣe wàhálà.
Àdèmá mo máa fọwọ́ yàn, má máa ṣì gbé síra, a máa ṣe mistake yẹn. Ẹ lè bí a ní ẹ kí ni mo máa bọ́ lọ.
Mo tiẹ̀ mo ka bìkan tó fọ́ ni Second Chronicles chapter 20 verse 20. Ẹ jẹ́ fi bẹ̀rẹ̀ hàn yín, bóyá ẹnìkan máa lè ṣíà nínú ẹ̀ ńlé. Second Chronicles chapter 20 verse 20, ibẹ̀ yẹn fọ́ nìgan. Wọ́n sì jí ní kùtùkùtù òwúrọ̀, wọ́n sì jáde lọ sí aginjù Tekoa. Wọ́n sì ti ń jáde lọ, Jehoṣafati dúró, ó sì wí pé, ẹ gbọ́ tèmi, ẹ̀yin ará Juda àti ẹ̀yin Jerusalem, ẹ gba Olúwa Ọlọ́run yín gbọ́, a ó fi ẹsẹ̀ yín múlẹ̀.
Ìgbàgbọ́.
Ẹni bá ti gbọ́ náà ń gbọ́ sà, ibi tí mo lọ rè o, ẹsẹ̀ máa múlẹ̀. Tó bá ti gbọ́ náà ń gbọ́, wàá máa lọ church dáadáa, wàá máa lọ church weekly service, o ò ní miss ẹ̀, wàá máa lọ church, afẹsẹ̀ múlẹ̀. Ó wá débi kan tó wá fọ́ ni, ẹ gbọ́ o. Ó ní bẹ́ẹ̀ ni afẹsẹ̀ yín múlẹ̀, ẹ gba wòlíì rẹ̀ gbọ́, ẹ yóò ṣe rere. Ìtumọ̀ ni pé o fẹ́ ṣe rere àná, o fẹ́ kọ́lé, o fẹ́ níyàwó, o fẹ́ ra mọ́tò, o fẹ́ lọ ìlú òyìnbó, o fẹ́ wà nílùú òyìnbó, káyè ó gbà ọ́, kó o di èèyàn ńlá, kó o di ògo àgbáyé, ó gba wòlíì rẹ̀ gbọ́. O fẹ́ kẹsẹ̀ rẹ̀ múlẹ̀, gbọ́dọ̀ gbọ́, o ní problem, wàá máa lọ church dáadáa. Bó fẹ́ dára, ẹnìkan ṣoṣo tí ò nídìí wòlíì, mo máa ń sọ gbogbo àgbọ̀tẹ̀wé ló ní wòlíì o.
Ní àwọn wòlíì.
Wòlíì nílò wòlíì, máa fi hàn yín sà. Jeremiah àjàgà ń bẹ lórí ẹ̀ sà, kò lè rí yọ.
Wòlíì lẹ́yìn báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin náà ní wòlíì.
Bẹ́ẹ̀ ni sà, máa fi hàn, ó wà biblical sà. Mo sọ fún yín sà, ó wà biblical, ó wà biblical. Wòlíì tí ò bá nílò wòlíì, ìdìde rẹ̀ kì í yá. Mo ń sọ̀rọ̀ kan lọ o, ẹni bá fẹ́ ṣe rere, Jésù ni ò ní di wòlíì, torí èèyàn ẹni kò lọ fẹ́yàwó, àwọn ẹbí ìyàwó ò ní ranjú mọ́, kò ní ìdílé débi táwọn àdúgbò máa ní ilé ẹ̀fà ìdúlé.
Àwọn lọ síbẹ̀, wọ́n sì gbógun tì ńgbà tó wá sáyé.
Síbẹ̀síbẹ̀ bọ̀, ó mọ̀ pé aṣá àti kọ́ kẹfà gbogbo ìrìnàjò yẹn àti kọ́ bọ̀, kí ló mọ̀ tá a kọ́ fún wọ̀ tó lóò nílò wòlíì? Ọ̀pọ̀ wa tó ní kó o ti pàdé wòlíì, ó gbowó lọ́wọ́ ẹ, ó gbá ẹ, wòlíì bẹ́ẹ̀ sùn, wòlíì ṣe gbá fún ẹ, ó gbàgbọ́ sí wòlíì mọ́. Wòlíì wà, èyí tó pàdé láàrán sí ẹ, èyí tó pàdé òun láàrán sí ẹ, èyí tá a rán sí ẹ wàá. Bí mo ṣe ń sọ̀rọ̀, mo máa ń sọ̀rọ̀ àwọn èèyàn tí n bá minister in church, màá ní tí n bá jẹ́ wòlíì ẹ, a máa ní connection. Bó ṣe pé tó bá pè mí, mo máa ń rìnrìn sí sà. No, you go possible. Kò ní pé tó bá pè mí, máa ń rìnrìn sí ẹni bí a pè máa pray fún God bless you, God bless you. Tí n bá fi lè ní lọ ra pure water àbí lọ ra bottle water, àrán mi sí ọ ni. A ní wọn lè mọ̀sẹ̀ wòlíì alákọ̀ọ́rí, wòlíì wàlíì àkọ́rí, wòlíì aláṣẹ. Mo ti sọ fún yín, àwọn wòlíì kan wà, wòlíì jagunjagun ni wọ́n. Judges chapter 5, Judges chapter 6, a ní wòlíì bíi Deborah, obìnrin ni. A ní Gideoni, wòlíì ni wọ́n. Àwọn yẹn máa ń lead ogun ni. O wá ìlọba yìí tó máa lead ogun, kò ní kó ríran. So tí wòlíì kan ò bá ríran sí ọ, kò túmọ̀ sí pé ẹni yẹn kì í ṣe wòlíì. Àrán sí ọ ni. Kò dájú pé kó má sáwọn èèyàn pé ẹni tá a rán mi sí, mo ṣe ń wò mí nìsín, á feel connection yẹn. Kò ń ṣe gbogbo ẹni tó ń wò mí ni mo jẹ́ wòlíì fún. Kò ń ṣe gbogbo tó bá pè mí gan mo tún jẹ́ wòlíì fún. Bọ́n tó dáa jù ní kíyàn súnmọ́ Ọlọ́run.
Personally.
Personal relationship. Bó ṣe ń wò mí, tí bá jẹ́ wòlíì ẹ̀, instinct á sọ fún ẹ, ẹ̀mí máa sọ fún ẹ pé wòlíì rẹ ni. Ìyẹn ò sọ pé tó o bá pè mí, èmi ò kì í ṣe wòlíì, èmi kì í ṣe wòlíì tìyẹ ni. Ṣẹ́gẹ́tì mi sà náà, tẹ́mi bá parí, ẹlòmíì àtún wá sórí prógráàmù yìí, á dẹ̀ jẹ́ wòlíì tiẹ̀. Má wàá torí pé èmi ò ṣe wòlíì ẹ kó náà ní wo prógráàmù wòlíì mọ́. Ìwọ ni kò jẹ́ kí personal relationship wà tọ́lọ́hún kó wà cordial. Tó bá ti wà cordial, ẹ̀mí ní jẹ́rìí pé ọmọ Ọlọ́run ni wá. Kò ń ṣe wòlíì kan láwọn ti gbogbo Nàìjíríà, àwọn tá a rán mi sí wà. Kò ń ṣe orílẹ̀ èdè gbogbo àgbáyé, àwọn kan wà US, a rán mi sí wọn. Ẹbí wà UK, a rán mi sí wọn. Ẹbí wà ní agboolé, a rán mi sí. Ìyẹn ò túmọ̀ sí pé àwọn tó kù kan gbà mí pé mi ń ṣe wòlíì. Àwọn tá a rán mi sí, a ó fi màá fi iṣẹ́ wọn jẹ́. Ìyẹn ní ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ nípa àwọn wòlíì. Ọ̀pọ̀ rẹ pé tí wọ́n wo fóònù ẹlòmíì, tó bá débi W àti P, ẹ̀rọ náà wá báyìí. W àti P, kí wọ́n débi P, prophet, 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 prophet.
W, wòlíì, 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 wòlíì. Ọ̀pọ̀ ò dẹ̀ mọ̀ pé Ọlọ́run la nílò. Iṣẹ́ wòlíì ṣe pàtàkì. Má bá wọn sọ pé má bá wọn pẹ̀gàn wòlíì. Mi ò ní kò sí fake. Bíbélì sọ pé nípa èso wọn láfi mọ̀ wọ́n.
láfi mọ̀
Mi ò ní ò sí fake. Mi ò ní. Mo ti láwọn tó ti pè mí lórí fóònù. Ẹ ló dání, ẹ má máa sọ̀rọ̀ yẹn mọ́. Mo ní kí ni? Pé tẹ bá mú kankan mọ́, kọ́lọ́run kó pa yín, kó pa ìyàwó yín, kó pa ọmọ yín, Ọlọ́run gbọ́. Níwọ̀n tọ́lọ́run gbọ́ àdúrà wípé Ọlọ́run mò ń jáde lára yìí, jẹ́ délé àtàlàfíà, ó gbọ́ ni. Tí ò bá gbọ́, màá bá ikú lọ. Mo dẹ̀ tún sọ pé Ọlọ́run, tí n bá ti dalẹ̀ májẹ̀mú tó wà láàrin èmi àti ìwọ àtọlọ́run, èmi àti ìwọ Ọlọ́run, tí n bá ti mú nǹkan kan mọ́, gbogbo ohun tó fún mi jẹ́ ó parẹ́ lójú mi.
Ó le díẹ̀ o.
Ṣẹ́mọ̀ ìtàn pé ń wòlíì, máa sọ fún yín sà, lọ wò ó wá ni, lọ wò ó wá. Òun mo ṣe ń fọ wòlíì obìnrin wà. Ẹlòmíì ayé obìnrin wo kò níṣẹ́ lọ́wọ́ ní jàre, kò mọ tí ó mọ ṣe, ká ló mọ tí ó mọ ṣe ni kò ní máa ṣe wòlíì rárá o. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé wòlíì obìnrin wọ́n wà. Má gbé ìgbésẹ̀ kankan, má gbé ìgbésẹ̀ kankan láì lọ́lọ́run. Má gbé, jẹ́ kí Ọlọ́run jẹ́ foundation ẹ̀. Òun láwá connect ẹ mọ́ wòlíì rẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan, ẹ mi ò ṣe kankan mọ́, ó tẹ̀ ti sún mi, wọ́n ti gbá mi gbá mi, wọ́n ti bá mi sùn bá mi sùn, mo ti bá wọn sùn bá wọn sùn, mo ti ṣe kíníkan kíníkan, yóò tí ẹ ṣe kankan mọ́. Ogun mọ́ ń parọ́ èèyàn bẹ́ẹ̀. Torí mo ṣe rìsáàcì wípé Bíbélì fìdí ẹ̀ múlẹ̀. Kí ló ní wọ́n gbà lọ́wọ́ rẹ̀? Ẹ rántí obìnrin kan Bíbélì ni, ó ní gbogbo tí mo ní náà ti gbà lọ́wọ́ mi, ṣùgbọ́n torí pé kò stop, ó pàdé Jésù. Why do we stop at the point of breakthrough? Ó ní gbogbo tóun ní làwọn oníṣègùn wọ́n ti gbà lọ́wọ́ òun. Òun mo fi ní pé o nílò Ọlọ́run kán bá gbà kankan lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ni ó connect ẹ mọ́ wòlíì rẹ̀. Ìwọ gá filẹ̀ tó bá ti bá wòlíì ẹ sọ̀rọ̀ yẹn, wàá fi pé mo rí ìbàlẹ̀ ọkàn. Mo rí kíni sà? Mo rí ìbàlẹ̀ ọkàn. Ẹ sà, wòlíì tún gbọ́dọ̀ nílò wòlíì. Máa fi hàn yín sà, Jeremiah 28. Wòlíì nílò wòlíì o. Gbogbo àbá yẹn, gbogbo àbá tẹ̀ wọ́n yẹn ló ní wòlíì o. Wọn kàn ní ọ̀pọ̀lọpọ̀ ẹni tó lóko ní wòlíì rẹ̀ ò lóko. Ọ̀pọ̀lọpọ̀ tó lórúkọ sà, wòlíì wọn kò ní orúkọ. Jeremiah 28, ìyẹn fọ́ ní sà. Jeremiah 28 verse 5. Jeremiah ní wòlíì Ananiah ní tó sọ ìdá, ó dìgbà tó bá sọ tí 28:5-10. Ó ní Jeremiah wòlíì sì wí fún Ananiah wòlíì níwájú àwọn àlùfáà wípé gbogbo ènìyàn tó dúró nílé Olúwa pé Jeremiah wòlíì sì wípé, àmín, kí Olúwa kí ó ṣe bẹ́ẹ̀, kí Olúwa kí ó mọ̀rọ̀ rẹ̀ tí ìwọ ti sọ àsọtẹ́lẹ̀ ṣẹ láti mú ohun èlò ilé Olúwa àti gbogbo ìgbèkùn padà láti Bábélì wá sí ibí yìí. Ṣùgbọ́n nísinsìnyí ìwọ gbọ́rọ̀ yìí tí mo sọ fún ọ sí etí rẹ àti sí ènìyàn gbogbo. Verse 8, àwọn wòlíì tí ó ti ṣáájú mi, tí ó ti ṣáájú rẹ ní ìgbàanì, wọ́n sọ àsọtẹ́lẹ̀ púpọ̀ àti sí ìjọba ńlá àti ogun àti ibi àti àjàkálẹ̀ àrùn. Verse 9, wòlíì nì tí ó sọ àsọtẹ́lẹ̀ àlàáfíà, bí ọ̀rọ̀ wòlíì náà bá ṣẹ, nígbà náà ni a mọ wòlíì náà pé Olúwa rán ní tòótọ́. Ẹ wá verse 9, ó ní verse 10, nígbà náà ni wòlíì Ananiah wòlíì ó mú àjàgà kúrò lọ́rùn Jeremiah wòlíì, ó sì ṣẹ. Ìtumọ̀ rẹ̀ ni pé Jeremiah gan ní àjàgà lọ́rùn, bọ̀ kò lè rí àjàgà yẹn yọ until tó pàdé wòlíì tiẹ̀ tó bá yọ àjàgà kúrò lọ́rùn. Gbogbo àwọn bàbá wa, fathers of faith tẹ̀ wọ́n yẹn náà ní wòlíì. Wòlíì wọ́n lè mọ́ popular, wòlíì wọ́n lè mọ́ lórúkọ, ṣùgbọ́n kò sí wòlíì tí ò ní ní wòlíì. Orí wòlíì mo ṣe wà sà, wòlíì nílò wòlíì. Ẹ sà, àwọn wòlíì oníwàásù wa o.
Preaching ní tiwọn.
And most of us a máa misquote yẹ, torí pé èèyàn jẹ́ teacher, ẹni kò ṣe wòlíì.
Evangelist.
Evangelist ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó bá ti ń wàásù báyìí, ìtúsílẹ̀ á dẹ̀ máa lọ.
Lásìkò
Ìwàásù, I'm telling you. Báwo ìwà ò fẹ́ ìdáná wá ọ̀rọ̀ Ọlọ́run yìí, ìdáǹdè wà ń bẹ̀, ìtúsílẹ̀ wà ń bẹ̀, ògo wà ń bẹ̀, sísọ àgànṣe bàbá wà ń bẹ̀, nínú ọ̀rọ̀ yìí ó wà ń bẹ̀. Níbi tí Ọlọ́run ti ń jáde, àwọn èèyàn sì máa rí ìgbàlà, wọ́n á máa rí ìwòsàn. Ọ̀rọ̀ Ọlọ́run, wòlíì oníwàásù wa. I'm telling you sir, wòlíì oníwàásù wa, ọ̀pọ̀ wọn láàdẹ mọ̀.
Tó bá tí nìkan kó crunches ìjọ síbì kan tán gbàdúrà àwọn arọ, ó gbàgbọ́ pé wòlíì ni wọ́n. We have teachers of the world and they are prophetic teachers. Yes sir, mo lè sọ fún yín sir pé àwọn wòlíì ẹlẹ́kọ̀ọ́ òdì náà wà o. Mo sọ lẹ́ẹ̀kan pé ẹ̀kọ́ ó ti borí iṣẹ́ ìyanu ní àwọn ayé bàbá wa. Ah, tó bá lórí ń fọ́ ẹ báyìí, wọ́n á kàn fọwọ́ bọ́ ojú ẹ ni, wọ́n á fọwọ́ bọ́ orí ẹ, wọ́n á ní máa lọ, kò dẹ̀ ní fọ́ ẹ mọ́. I'm telling you, sir. Wọ́n á gbé òkú wá. Mo rántí ẹnìkan lórí òkè kan, mi fẹ́ dárúkọ orí òkè yẹn lọ́sùn. Wọ́n máa yẹn, wọ́n ní Olúwa ní kó lọ ra generator. Ó dẹ̀ lọ́mọ kan ṣoṣo, ọmọ yẹn ṣe dáadáa. Ó dẹ̀ ra gen yẹn, gen ńlá lista, ó rà á sí orí òkè yẹn. Pé after 6-7 months, bọ́mọ yẹn ṣe ṣàìsàn nìyẹn. Wọ́n bá lọ́mọ yẹn ó seize breath, pé ó kú. Wọ́n bá ó wá gbọ́dọ̀ lórí òkè, ó wá ṣìlè fọlọ́run, kí ló yẹ kí n tún ṣe tí mi ò ṣe fún wọn lọ́wọ́? Bàbá olókè yẹn ní kò nídìí, ìwọ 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 ìyá ìkó ń bẹ, ó yẹ gbé ọmọ yẹn. Bọ́n ṣe gbé ọmọ yẹn, bá ṣí ilé generator yẹn náà, bá ju ọmọ yẹn síbẹ̀ náà, bá pa ilẹ̀kùn yẹn dé, ọmọ yẹn fún ẹ̀rọ sílẹ̀kùn tó jáde. Níbo nígbàgbọ́ wá wà? Ó fẹ́ pe wòlíì, wọ́n kàn ti ṣiyèméjì. Jẹ́ ń pè wọ́n, jẹ́ ń pè wọ́n, ẹ máa káwọn tó máa sọ. Ìgbàgbọ́ rẹ ò clinch mọ́ ní tó fẹ́ wí. Wọ́n gbọ́ ọmọ yẹn síbẹ̀, ó fúnra ẹ̀ ló gbá géètì tó sún jáde. Ọlọ́run ìgbà yẹn ni kò change, kò sí tenure fún Ọlọ́run. Kì í ṣe Ọlọ́run 4 years, 8 years, 20 years, term one, term two kọ́. Òun ni ancient God, òun ló wà bẹ́ẹ̀ nísìnyí, òun ni ó sì máa wà bẹ́ẹ̀ láíláí. Ìtí òde yáwó yẹn nìyẹn. Ah, àwọn wòlíì wo ẹ sà olóòtú, ọ̀pọ̀ nǹkan ni ó sọnù, ọ̀pọ̀ ìran ni ò ní ṣẹ, ọ̀pọ̀ àsọtẹ́lẹ̀ ni ò ní ṣẹ tí ò bá sí wòlíì, tí ò bá sí. Mọ̀ bí ẹ kíyèsí bàtà kéré, ẹlòmíà ní, ah, ẹ fẹ́ ra kan lọ́wọ́, ẹ dúró, Táíwò á bá gba owó yìí. Àbẹ́ ọ̀sáàbù láyé àtijọ́.
Bẹ́ẹ̀ni.
Wọn á lọ́mọ yẹn ní ajé.
Olólajé.
Á ló lájé tó wọ́n fi lè ṣẹ́ni lọ́dọ̀ yìí, á máa tà lọ. Superstition ni, òun ló ń kó bẹ́ẹ̀ lórí sí mi. Mo ní pastor friend kan, wọ́n lè wá wò báyìí. Pastor friend mi, wọ́n marry, he is a pastor, a popular pastor. Fún ọdún 12 wọn bímọ, 12 years. Bẹ́ẹ̀ ló lọ́wọ́ pé alẹ́ lè bímọ. Wọ́n ní with God all things are possible, with God all things are possible. Alẹ́ ìjẹ́ra yín lọ́mọ náà bá pèrè àwọn pé ó dà pé já fọ́lọ̀ tí wòlíì sọ. Níyàwó bá lọ, ó fẹ́ ìrúlẹ̀ o, bá lọ sí àwọn parents yẹn láàrin oṣù 4. Ẹ̀ẹ̀kan ṣoṣo tí ọkùnrin mi máa kọlu àwọn mọ́mì ni mọ́mì lóyún o, mọ́mì ti lọ báyìí.
Wọ́n ṣàgbèrè nìyẹn.
Ẹ sà, daddy náà ti lọ fẹ́yàwó mi.
Ìkọ̀sílẹ̀ nìyẹn.
Wọ́n ti kọ́ lọ́wọ́ sílẹ̀.
Ọlọ́run ò dẹ̀ fẹ́ ìkọ̀sílẹ̀ o.
Ọlọ́run sì ní ká máa bí sí i, ó ní ká máa rẹ̀ sí i. Ẹ ti gbàgbé ní sà, Bíbélì fìdí ẹ̀ múlẹ̀. Olúwa ní wá lọ fẹ́ aṣẹ́wó, ṣáà lè ṣe a lè rú ẹ̀ nísìn.
Tana Olúwa sọ yẹn fún nínú Bíbélì?
Ìwé Hósíà orí 1 ẹsẹ̀ 2, ó ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ Olúwa sí Hósíà. Olúwa sì fún Hósíà pé lọ fẹ́ àgbèrè obìnrin kan fún ara rẹ̀.
But why now?
Mo jẹ́ ní àdìsúnà ọ̀rọ̀ náà sà. Mo sọ̀rọ̀ kan sà, ẹ mo sọ̀rọ̀ pásítọ̀ kan lẹ́ẹ̀kan yẹn.
Ṣó wá fẹ́?
Ẹ máa gbọ́ sà, ó fẹ́, ó bímọ méjì fún sà.
Ẹ̀ẹ́.
Ẹ gbọ́ sà, ṣe rí ọ̀rọ̀ Olúwa, mystery náà ń pè lólúwa, kì í ṣe mo máa fáwọn èèyàn ó fẹ́ lọ pé ọ̀dọ̀ prophet, dájú orí ń fọ́ mi, ah, orí fífọ́, orí fífọ́, page kí ló wà yẹn o? Page ìyẹn kì í ṣe wòlíì. Nígbà tí Jésù ń ṣe ìyanu, a rí afọ́jú mi, a fọwọ́ kàn lójú, a rí mi, a tu itọ́ àti so kì í ṣe láì kan náà, kì í ṣe láì kan náà.
Ó fi àwọn àti tọ́.
Ẹ̀rù pásítọ̀ yẹn sìn, ẹlòmíà ní à fẹ́ kí pásítọ̀ yẹn lọ fẹ́yàwó mi nǹkan kan. Ìdájọ́ wọn ò sí lọ́wọ́ wa. Bí mo ṣe kọ́ tèmi kọ́ ló kọ́ tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ aláwà ní àwà lábẹ́ ẹ̀kọ́ tó dá ìran láti ṣẹ́nu ayé wa.
Irú pásítọ̀ yẹn sìn, ó lè máa jẹ́ káwọn míì máa wò pé kò sí wàhálà, báyàwó bá táwọn ọlọ́run máa àwọn lè.
Ah, ìyẹn ò fún ẹ́ visa àti dẹ́rù ẹ̀ wò, torí Olúwa wí, ó jìyìn rẹ̀. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, màá jíyìn ohun tí mo sọ yìí, màá jíyìn rẹ̀. Òun ni òde yáwó èèyàn tó máa ń sọ pé wòlíì, ìdájọ́ wòlíì ò sí lọ́wọ́ ẹ̀.
Torí pé pásítọ̀ kan dẹ̀ wá ṣe nǹkan tàbí wòlíì kan ṣe nǹkan, ò túmọ̀ sí pé role model mi ni, jími náà ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́.
Ah, ó léwu sà, ó léwu sà. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́gbẹ́ wọ́n ti pàdé wòlíì wọn tó máa fi agídí àbí ìhùwàsí wòlíì kó bára wọn.
Ìhùwàsí wòlíì wọ́n á fi kó bára wọn. A ní wòlíì alálàá tẹ́gbẹ́ kò sí bó ṣe fẹ́ láàlá yẹn tó, wọ́n á tù. Kò sí bó ṣe fẹ́ láàlá yẹn tó, Wọ́n á sọ̀túnmọ̀ ẹ̀ fún ẹ, and they are real.
Á sọ túmọ̀ ẹ̀.
Má sọ pé gbogbo wọn ni fake. Èyí tá a rán sí ẹ lò tí ì bá pàdé.
Àti wá mọ original ní nǹkan.
Solution wà sá. Solution ni kò súnmọ́ Ọlọ́run.
Fúnra èèyàn.
Personally, súnmọ́ Ọlọ́run, súnmọ́ Ọlọ́run.
Ẹlòmí, ọ̀pọ̀lọpọ̀ míì gan máa ń sọ pé ẹ wo, èmi ò ní church rè, mi ò dẹ̀ ní prophet kankan lọ bá, torí pé mi fúnra mi mo tó wòlíì ara mi.
Ẹlòmíì máa ń sọ bẹ́ẹ̀. Ẹ mọ reason sá. Ẹlòmíì á rán láti ní mọ́tò 30, láti fáwọn 28 ní mọ́tò kan tara rẹ̀ dìde, ṣùgbọ́n àìní wòlíì rẹ̀, ó ti ní méjì nínú 30, ó ti wà fulfilled lójú ara ẹ̀, ṣùgbọ́n ní àwọn tá a ní kó gbé dìde, kò gbé wọn dìde. Ẹlòmíì ò nílò wòlíì fún ara rẹ̀ mọ́, ìwọ ń lo wòlíì fún àwọn tó yíká, torí ìdìde rẹ̀ sopọ̀ mọ́ ìdìde wọn, ó sopọ̀ mọ́ ìdìde rẹ̀. Tó bá súnmọ́ Ọlọ́run ló lè kẹ́ mọ́ wòlíì ẹ̀. Wòlíì ti pọ̀.
Rẹpẹtẹ.
Ayè, wòlíì ti pọ̀. Kò dẹ́ ṣe gbogbo wòlíì tí ò bá jẹ́ fún ẹni fake. Let me clear that. Kò ń ṣe gbogbo wòlíì tó bá rí tí ò bá ti work fún ẹ ní fake. Irọ́, wọ́n rán sí ẹni. Má conclude pé because pé wọ́n rẹ́ nìyẹn sí ẹ, ó ti di fake. No, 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 kì í rí bẹ́ẹ̀. Kò wọ́n ṣe pé tó bá pè mí lánàá mi sí. But most of us, tó bá ti pé wòlíì báyà, mo sọ lẹ́ẹ̀kan pé mi gan nílò, èmi gan nílò wòlíì.
Èyí bẹ́ẹ̀.
Mo ní wòlíì, mo ní wòlíì tí n bá ń pray gbà mí tí n bá nílò ìrúsókè, má pé wòlíì mi, má pé wòlíì mi. Èyí tí mo kọ̀ rí nípa wòlíì bí àṣírí tèmi rí ni pé púpọ̀ nú ẹni tó bá lórúkọ, wòlíì rẹ̀ kì í lórúkọ. Bẹ́ẹ̀ ni sà, púpọ̀ ní tó bá ga, wòlíì rẹ̀ kì í ga. So wòlíì kì í ṣe by congregation.
Kì í ṣe bí church ṣe tóbi tó.
Now, ẹlòmíì tí ó bá sí ìtọ́jú tó tóbi, kò sí gbàgbọ́ Ọlọ́run wà bẹ́ẹ̀. Tó bá sí ní pé kérò máa lọ rẹ́rẹ́, gbàgbọ́ Ọlọ́run wà bẹ́ẹ̀. Afáwọn kan ní márùn, afáwọn kan ní mẹ́ta, n tá a fún mi ni màá jíyìn rẹ̀ sà. Tí n bá lọ wá wà kún fún wàhálà ni. Ẹlòmíì àfojú tí a fún gan.
Ṣùgbọ́n látara wíwá wòlíì, pípe wòlíì, sísúnmọ́ wòlíì, kíkó àṣírí ayé ẹni lé wòlíì lọ́wọ́ ti sọ ọ̀pọ̀lọpọ̀ dẹdun arinlẹ̀, ti da òkú ẹlòmíì rú, ti mú kẹlòmíì ó tọwọ́ bọ nǹkan tó tako ìfẹ́ Ọlọ́run pàápàá.
Bẹ́ẹ̀ ni olóòtú, ẹ̀ parọ́, mi ò ní tàn yín sà. Ohun tẹ́ ẹ sọ yìí tòótọ́ ni, ṣùgbọ́n mo tún padà mú yín lọ́nu Bíbélì. Obìnrin yìí ní gbogbo tí mo ní làwọn oníṣègùn ti gbà. Ó túmọ̀ sí pé látayédáyé náà ti ń gbà. Ṣùgbọ́n ìwọ ni kó má dúró, ìwọ ni kó súnmọ́ Ọlọ́run. Má fi kọ́là wò wá, má fi ọ̀pá ọwọ́ wa wò wá, má fi white tá à ń wọ̀ wò wá. Jẹ́ kí Ọlọ́run fúnra ẹ̀ ò mínísítà sí ẹ. Jẹ́ kí Ọlọ́run kó sọ fún ẹ pé ẹni ní kòríà rẹ tí mo kó lẹ́tà rẹ rán wa, ẹni ní delivery man rẹ tí ó ìmọ̀ràn sí ọ, ẹni ni yóò mọ sọ ọkàn mi fún ọ, ẹni ni yóò mọ sọ àṣírí, torí pé àṣírí Olúwa bẹ pẹ̀lú àwọn wòlíì rẹ̀. Ṣe rí kábẹ́lẹ̀ sọ̀rọ̀ wòlíì, kíní kan wà fẹ́ gbogbo èèyàn mọ̀. Ohunkóhun tí wòlíì bá sọ fún ọ àbí tó bá ní kó o ṣe, o gbọ́dọ̀ wà convinced in your spirit.
Kó fi ẹ̀mí dán ẹ̀mí wò.
Má máa ní àwọn wòlíì mi ní wòlíì ẹni oníkó lọ pọmọ rẹ, wòlíì ẹni oníkó lọ yàlè lé ọkọ rẹ lórí, wòlíì ẹni oníkó lọ gbọmọ bàfọ́sùn, wòlíì ẹni oníkó lọ rìnrìn àrè. Irọ́ o. Ẹ gbọ́, àti èmi wòlíì àti wọ́n tó rí kankan wò, ibì kan wà tá a ti jí iṣẹ́ wa, ibẹ̀ sì ní ọ̀run. Bó ti wù kó o ní gbogbo ẹ̀ tó, kó o lọ́kọ, kó o ní mọ́tò, kó o nílé, bó o bá sọ̀rọ̀ nù, ò gbé. Mọ́mì, dádì, tó o bá sọ̀rọ̀ nù, gbọ́lẹ̀ kan sí, ò gbé. Owó tó o ní kó pamọ́. Ilé yẹn mọ̀ tóbi gan, ilé alárabàrà, ó yà wọlé rẹ bó ṣe wò mí yẹn, wọlé rẹ orí fàì gan, ó fi ìdọ̀jọ́ kan, ibi tó o máa sùn kò sí ló máa bá lọ bẹ́ẹ̀. O nílò Jésù, fi ayé rẹ sílẹ̀ fún, torí pé Ibẹ̀ láti jíyìn gbogbo tá a ṣe. Ohun tí mo sọ yìí, Bíbélì sọ pé ó ní ní ọjọ́ ìdájọ́, ó ní màá jíyìn rẹ̀. Ohun tí mo sọ yìí, a ó bí mi, ó sàn kí n má sọ ju kí n sọ kí n wá jẹ̀bi lọ.
Ẹ ṣeun púpọ̀, wòlíì Tósìn Ọ̀dẹ́yẹmí tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Fàyègbàmí ti ìjọ The Chosen Family. A dúpẹ́ fún àwọn àlàyé yín tó ti jẹ́ ìṣíniléyè fún ọ̀pọ̀ àwọn ọmọ Ọlọ́run tí wọ́n ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ fàdúrà káàdì ètò ńlẹ̀ kó tó di pé a máa dágbére.
Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, dádì, mọ́mì, àǹtí, ẹ̀gbọ́n àti àbúrò, gbọ́ ilé ìlẹ́nu mi. Ohun tí ayé rẹ nílò, ìgbésẹ̀ tó máa gbé tí wàá fi bọ́ nínú ogun yìí, ìwọ ni mò ń sọ nípa rẹ̀, tó ò fi ní láàlákàlà mọ́, tó fi gòkè tó ò ní jábọ́ mọ́, tó fi ní ọmọ láyé, tó fi ní ìdílé aláyọ̀, tí ìṣẹ̀dá fi gbòòrò sí, tó ò ní dá ẹ padà wá Nàìjíríà pẹ̀lú òfo, tó ò ní gbé Nàìjíríà bí ẹni tí ò léèyàn, tí ò fi máa yí àwọn èèyàn yọ ká. Tó o bá ṣàmì, àánú yẹn dìde fún ọ. Ẹ gbọ́, mo gbàdúrà fún ọ. Ẹ̀yin kan wà tó yẹ pé lọ́wọ́lọ́wọ́ ọkàn yín pòrúurú, Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ rẹ, ayé rẹ kó ní ẹ̀rí àṣẹ́gun bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Bí ẹnikẹ́ni bá fẹ́ kàn sí yín, ṣé ẹ lè pe nọ́mbà yín?
Nọ́mbà tó lè pè mí sí rèé: 08035061399. Gbọ́ lẹ́ẹ̀kan sí: 08035061399. Òun náà ni WhatsApp line mi. O lè send SMS síbẹ̀, o dẹ̀ lè pè mí. God bless you.
Títí ìgbà míì tá a máa pàdé, ilé ológo tí gbogbo wa ń lé, èṣù ẹ̀ṣẹ̀ kò ní ṣì wá lọ́nà ibẹ̀ o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.